Kí ló wá wá nú ilé mi? Kí ló wá ṣe?
Màmá.
Ẹ wo bó ṣe dúró lé ní lórí ọgọ.
Màmá, ìkìlọ̀ lásán mo mú wá fún yín o. Ó dẹ̀ máa da kẹ́ ẹ tètè gbọ́ ìkìlọ̀, torí ajá tá a wí lọ́rùn tí ó gbọ́ ní í dájá Ẹlẹ́gbára, àgbò tá a wí lọ́rùn tí ó gbọ́ ní í di àgbò mọ́lẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a wí lọ́rọ̀ tí ó gbọ́ ní tí ń bi ní máa ń birú wọn ni o. Á da kẹ́ ẹ tètè gbọ́ ìkìlọ̀, bí bẹ́ẹ̀ kọ́ ẹ kábàámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀.
Ẹ má gbà mí, ọmọ àláyà ọwọ́ àwánú ilé mi ló wá ń hólé mi lórí bí ẹ̀rọ ọlọ́gì. Ẹjọ́ ẹ̀kọ́ àyè gba lálùbọ́sà ọkà héré, àánú ẹ̀ sì ń ṣe mí, àánú ẹ̀ ó ṣe mí.
Ẹ má ṣàánú mi, kẹ́ ẹ ṣàánú ara yín. Ṣé wá rí eléyìí tẹ́ dáwọ́lé yìí, ó dáa kẹ́ ẹ jáwọ́, kẹ́ ẹ má bàa jásẹ̀.
Ta ni ọjà sẹ̀? Ọjà sẹ̀, ọjà wọ, ó jorí gan. Ẹ gbà mí, abẹ́rẹ́ ọmọ olórí burúkú yìí, ọmọ òfò, ọmọ àdánù. Bí bá ṣe pé ọmọ màríre, ẹ̀gbin máa kàn mí, àbùkù máa kàn mí. Ọ̀là gàràgà wánú ilé mi, ọ̀wá ń holé mi lórí bí ẹ̀rọ ọlọ́gì, ó wá ń halẹ̀ mọ́ mi inú ilé mi. Ọjàrí, ó jẹtí, ó jẹsẹ̀, ó jàpá, gbogbo ara lọ́jà.